Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí a mọ̀ wọ́n sí anti-justice láti máa lo opportunity yẹn láti máa rí ọ̀rọ̀ sọ síta. So mo wá ń sọ fún gbogbo ìjókòó báyìí, fún gbogbo àwọn tó ń gbọ́ mi, tí n bá ṣe mistake, we are close to 500, we are more than 400 now tí à ń gbọ́. Kónílé kó sọ fún toko pé iṣẹ́ tí bàbá Ṣítù ń ṣe, SAN Ṣítù tó ń ṣe, ó tẹ́ mi lọ́rùn, torí pé èmi rílé mo ríta. Kìdẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè wá máa sọ lórí afẹ́fẹ́, torí àwọn anti-justice yìí, wọ́n ń lo àwọn tó bá gbọ́ lẹ́nu wa fún wa. That is the reason. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mo lè máa sọ. Tí bá dẹ̀ ti parí ètò yìí, màá pe ìránṣẹ́ yẹn, Bukky Jesse, láti ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Anytime tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kàn pè mí. Ìwọ̀nba tí n bá lè sọ fún wọn ní ohun tí wọ́n bá ní kí n sọ síta, màá sọ fún wọn. Gbogbo wọn náà á dẹ̀ fetí gbọ́. Ṣùgbọ́n mo sì ń sọ fún yín, títí di àkókò yìí, iṣẹ́ tí wọ́n ṣe ó tẹ́ mi lọ́rùn. Èyí tó tún wá jọmọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń kí mi kú oríire ní àná, mo wá ń wò pé irú oríire wo ni? À, wọ́n ní ti DNA yìí ni. Fine. Ohun tí mo fẹ́ ṣe ní ti DNA ni wípé irú DNA tí a fẹ́ ṣe, DNA tí a fẹ́ ṣe ló jẹ́ kí n rọ agbẹjọ́rò pé ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣe kó bọ́ sí ti fẹ́. Ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ complain ló ti wà nípa wọn ní body decompose. So la fẹ́ ṣe eléyìí tó yàtọ̀ yàtọ̀ tí ò dẹ̀ sí ní orílẹ̀-èdè yìí, ló jẹ́ ká gbé lọ sí òkè òkun. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé wọ́n fi àṣẹ sí pé ká ṣe nílẹ̀ yìí àti òkè òkun, níbi tó bá wù wá, tó jẹ́ mí tó di mímọ̀ fún gbogbo àgbáyé, well recognized. Wọn ò dictate fún wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ àgbọ́yé yẹn. So ohun tí ó fà á tí mo fi ń dúró lórí DNA yìí ni wípé ká lè ṣe àwẹ̀mọ́ fún ọmọ yìí torí ọ̀la, ká lè gbé àwẹ̀mọ́ torí ìgbé ayé tí ọmọ yẹn máa padà gbé. Mo dẹ̀ ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayọ̀ ló máa jẹ́ fèmí tó bá jẹ́ pé ọmọ ọmọ mi ni, torí nǹkan ẹni dín méjì kíyàn bínú, ayọ̀ ló máa jẹ́ fún mi. So kí gbogbo wa ká fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀, ká fọkàn balẹ̀. Much nípa ẹ̀. Tí CTC bá jáde lórí DNA, màá wá síta láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wa. So mo dẹ̀ ń fi àkókò yìí rọ gbogbo àwọn tí Ọlọ́run ń lò fún mi, people like Critical Thinker and a lot of them tí mi ní máa dárúkọ, pé ẹ jọ̀wọ́, tó bá níbi tí mo gbà ṣe ẹnikẹ́ni wa, èmi rọ̀ wá pé kí ẹ má bínú, torí pé títí di àkókò yìí, èèyàn ló ń bẹ lẹ́yìn orò tí orò fi ń ké o. Ẹ̀yin náà ni mò ń rí tí mo fi ń ṣakọ, torí pé tí ò bá sí ẹ̀yin àti gbogbo àwọn tó ń pariwo, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ, á ti sún olúwa ẹ̀. Ṣùgbọ́n fún orí ọ̀fẹ́ tí gbogbo yín fi ń tẹ̀lé mi pé, ah, bàbá yìí ń wá justice, A dẹ̀ gbọ́dọ̀ dúró tì í. Mo gbà á ládùúrà, gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo àwọn tó dúró tì mí, ayọ̀ lè máa fi gbà á. Mo ń fi àkókò yìí sọ fún wa pé mi ò ní ẹnikẹ́ni sínú, ṣùgbọ́n mo kàn jẹ́ èèyàn kan tó yẹ pé ohun tí n bá rí wípé ó sì ń tẹ́ mi lọ́rùn, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ohun tí mo fẹ́ leléyìí. Ẹ jọ̀wọ́, mo rọ̀ wá wípé ká má jẹ́ kí àwọn anti-justice yìí kán fi àwọn kan báyìí wọ àárín wa, torí mo ti ń rí òye wọn ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọbẹ̀. Jésù tí èmi mọ̀ nípa ẹ̀ tí mo dẹ̀ ń tẹ̀lé, ó sọ fún Joshua pé ṣe gírí, ṣe bí ọkùnrin. Ọkùnrin ni Joshua tẹ́lẹ̀, ṣùgbọ́n ó mọ̀ ní àkókò yẹn láti fún un ní ohun akin. Tí mo dẹ̀ fi ìwọ náà gẹ́gẹ́ bí justice seeker tó ń wò pé a gbọ́dọ̀ rí justice yìí, mo fẹ́ kó o ronú ara ẹ wò pé níbo ló ń lọ, ká dẹ̀ mọ ibi tí a focus lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa CTC ti coroner tó jáde. Agbẹjọ́rò mi jẹ́ kí n mọ̀ wípé lẹ́yìn tí a ti ṣe coroner tán, ìwádìí sì tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. So tí ìwádìí báyìí ń tẹ̀síwájú, òun ló fà á fà á fà á fà á. Fà á. Ló mọ́ ni ìdájọ́ kan tó ṣe gbòógì nìyẹn. Ibẹ̀ ló ti mọ̀ wípé àṣẹ yìí lẹ lọ́mọ, àṣẹ ọmọ eléyìí ló kú. DNA àkọ́kọ́ nìyẹn nínú Bíbélì. Ohun tí àwa náà fẹ́ mú jáde rèé: ṣé ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé ni àbí ìdàkejì? Wọ́n mò ń rọ̀ wá ká lè wẹ àwẹ̀ mọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí torí online. Tí ẹ bá wò mí dáadáa, èmi máa ń sọ eré ọmọ ni mo jí fi òwúrọ̀ mi ṣe. Mo jẹ́ ẹni tó like ọmọdé gan. So kì í ṣe fún nǹkan míì, ká kàn lè fi múlẹ̀ wípé ọmọ olóògbé rèé, kò dẹ̀ ń ṣe nǹkan tí à ń postpone pé tó bá dọjọ́ iwájú. Ní àkókò yìí náà ni a máa ṣe ìyẹn lórí ọ̀rọ̀ DNA. So mi ò ní àkókò láti gba ìbéèrè rárá, ṣùgbọ́n èmi máa rọ ìránṣẹ́ yìí, bóyá wọ́n wà lórí line pẹ̀lú mi, láti pé kí wọ́n sọ àwọn ohun tí mo sọ ní Yorùbá yìí, láti translate ẹ̀ sí English, kó jẹ́ English version, láti pé kó lè yí ọ̀pọ̀lọpọ̀ pé bàbá Mohbad o, mi ò lérí sí ẹnikẹ́ni o, mi ò bẹ́nikẹ́ni jà o. Mò ń sọ eléyìí kẹ́ lè mọ bí ọkàn mi ṣe rí. Mo dẹ̀ ń sọ eléyìí kí ìrẹ́pọ̀ kó lè wà láàrin wa, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń lo opportunity of pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wa, Bóyá àwọn kankan ń ṣẹlẹ̀ tí wọ́n lè through yẹn láti wọnú justice seeker. So èmi rọ̀ wá pé ká fọkàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹjọ́rò yẹn tó sọ fún mi, pé kí oníkálukú wa ká mọ̀ wípé kì í ṣe gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, kì í ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ ni mo lè wá máa sọ́ńtà, torí ìgbà tí mi ò sọ́ńtà àti pé tí ẹ̀rí mi ta, mo tún wá ṣèlérí fún yín ní àkókò yìí, mi ì ní jẹ́ kó pẹ́ láti máa fún yín ní update lórí bí ó ṣe ń lọ, torí ìránṣẹ́kùnrin kan tó máa ń ṣe advert ẹ̀ nínú TikTok náà ni mo ti máa ń rí. Tí ìránṣẹ́ yẹn máa ń sọ ni pé ní ìgbà tí kó má jẹ oúnjẹ ọ̀tá, kó má jẹ oúnjẹ ọ̀tá, nígbà tó rẹ̀ kọ̀ tí ò sóúnjẹ, ó níbi tóun dẹ̀ wá lọ ń sìn, wọ́n ti bu ráìsì fóun, wọ́n tún ní kóun wá mu Pepsi tútù ń bẹ̀, tẹ̀pọ̀ náà ló máa lọ gbọ́. So tí èèyàn náà bá gbọ́ ohun tó yẹ kó gbọ́ láàrin wa, ó ṣeé ṣe kó lọ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí kò yẹ. So mo kàn ń fi eléyìí, mo fi ń rọ gbogbo àwa justice seeker pé ká fi ọkàn balẹ̀ fún ìránṣẹ́ tí Ọlọ́run lò fún wa, ìyẹn ti Sanchitu, ó máa gbé wa débi tó dáa. So ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé àtẹ̀jíṣẹ́ èyí tí ọ̀rẹ́ mi Bukky Jesse tí wọ́n gbé jáde, ó jẹ́ ohun tí mi ò nífẹ̀ẹ́ sí. Mi ò dẹ̀ bá wọn wí púpọ̀ náà, bí kò ṣe pé wọn ò mọ bó ṣe ń lọ. Bó dẹ̀ ṣe ń lọ yìí, tó bá pè mí one on one, màá ṣàlàyé díẹ̀ fún wọn pé à ibi tí ọ̀rọ̀ dé dúró rèé o. Lagos State lórí corona, wọn ò tí ì dá wa lóhùn ni o. Wọ́n sọ pé ìwádìí ń tẹ̀síwájú. Àwọn ló ṣèlérí yẹn fún wa, ó dẹ̀ ní ká fọkàn balẹ̀. So tèmi náà ń gbẹnu Lagos State sọ̀rọ̀ báyìí pé ká fọkàn balẹ̀, lórúkọ Jésù, àárí justice tí à ń wá yẹn, a ó débi tí a fẹ́ dé lágbára Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n wo ẹni tó lè bá wa ṣe òbùfọ̀ yìí sí òyìnbó. Ọba arọ́ wà ń bẹ̀, Mọ̀mí Kọ́fì. So mi ìmọ̀ àwọn tó bá wa bẹ̀rẹ̀, mo kàn fẹ́ ká interpret àwọn tó ṣe kókó ń bẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ wípé bàbá Mohbad o kò bẹ́ẹ̀ nìkan bínú o. So gbogbo wa náà ni mo rọ̀ tí mo dẹ̀ ń ṣe fi àkókò yìí sọ fún wa wípé ká fi pẹ̀lẹ́kùtù, ká fi farabalẹ̀ láti gbọ́ ohun tí agbẹjọ́rò mi ń sọ fún gbogbo wa, torí pé kò ń ṣe social media person, bóyá ó lè wá sí sórí bíbá yìí láti wá máa bá wa sọ̀rọ̀. So ìyẹn ni mo mú wá fún ti ìrọ̀lẹ́ yìí ní kíákíá. So mo sọ ṣáájú, mi ò ní gba ìbéèrè láàyè. Ó kọ̀ wù mí pé kí n gbé ẹnìkan sókè láti interpret àwọn ọ̀rọ̀ tí mo sọ. So ẹnikẹ́ni tó bá dẹ̀ ń wá láti béèrè ọ̀ tó fẹ́ sọ̀rọ̀ nípa agbẹjọ́rò mi, kírú ẹni yẹn kó béèrè lọ́wọ́ mi dáadáa, torí èmi mò ń gbẹnu sọ pé ohun tí èmi rí, ẹ̀yin ò rí. Ìwọ̀nba tí mo lè sọ fún yín náà ni mo sọ fún yín. So iṣẹ́ ń lọ lórí Justice for Mohbad, àdúró àrẹ̀ṣe torí wípé Mohbad nìkan, à ń ṣe torí gbogbo youth Nàìjíríà lápapọ̀. Mo dẹ̀ fi àkókò yìí kí ẹbí Sanku, Ìránṣẹ́kùnrin adẹ́rìn-pòṣónú fún àwọn òbí rẹ̀ wípé kán gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kò sí ọ̀rọ̀ tí ẹnikẹ́ni lè sọ tó lè tù wọ́n nínú, àfi tó bá sọ̀rọ̀ ìtùnú fúnra wọn. Ọlọ́run nínú àánú rẹ̀ tó lè sọ̀rọ̀ tùnú yẹn á wọnú ayé wọn láti bá wọn sọ̀rọ̀ tùnú, torí ọ̀pọ̀lọpọ̀ ni mò ń rí níta lórí ìránṣẹ́ yẹn tí ò dẹ̀ yé, tí ò yẹ ẹlòmíì ò gbé. Ohun tí èèyàn bá dẹ̀ mọ̀, ó yẹ kí èèyàn pẹnu mọ́. Ẹ sọ pé ọyọ́ ṣoògùn owó ni, ọyọ́ ṣe gbá ni. Ẹ jẹ́ ká ṣọ́ra lóhun tí a bá ń sọ, torí ìgbàgbọ́ ẹlòmíì kò rí ìyanu rí, kò dẹ̀ mọ̀ pé ọmọ kan lè wà excel in that level. Kí ló tíì ní tó yẹ kán sọ̀rọ̀ tùnú fáwọn òbí ẹ̀? Negative ní ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ. Ẹ jẹ́ ká ṣọ́ra tóhun tó bá ń tẹnu wa jáde. Mo gbàdúrà fún wa pé wọn ò ní fi kú ọmọ ṣèwárọ̀ o. Ọlọ́run nínú àánú ẹ̀ á tu àwọn òbí ọmọ yẹn nínú o. So gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mi ò fẹ́ entertain ìbéèrè rárá, kò ní jẹ́ kí n lè pẹ́ much lórí live yìí, torí ohun tí mo fẹ́ ṣe lálàyé
Nobody
náà ni mo ti ṣe lálàyé yẹn. So oh, almost 1,000 people. Bá mi gbé kọfí sókè kọ́kọ́, jẹ́ kí n bá sọ̀rọ̀. Kọfí.
Nobody tó wà ńbẹ̀.
Omi kọfí mi. Open call. Kọfí mi. Gbé mami kọfí síta.
Wọ́n sí ńbẹ̀, nobody tó wà ńbẹ̀.
Okay, ó pọ̀ jẹ́ followers mi. Okay, mo pè orin méjì fún yẹn. Thank you, thank you, thank you. Yeah.
Right.